Wọ́n ló ní ó tún do nípẹ̀ kí akóra wa. Ẹ̀yin èèyàn tí ẹ bá gbàgbé, ẹ rí i pé ní àná ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a gbéyẹ̀wò, reaction àwọn èèyàn lórí ẹ̀ ó lágbára díẹ̀. Òun náà ni lórí ọ̀rọ̀ kan tí Wùmí sọ látẹnu Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ yẹn pé ọ̀rọ̀ tí Wùmí sọ through Ìyábọ̀ Òjó, because Ìyábọ̀ Òjó ni ó gbẹnu ẹ̀ sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ yẹn, nípa ọ̀rọ̀ tí Wùmí sọ wípé òun gbọ́ pé bàbá Mohbad sọ pé wọ́n fẹ́ ṣe DNA lọ́nà méjì, pé so òun gangan fúnra òun gan tiẹ̀ ṣe fọwọ́ sí ọ̀nà mẹ́ta. Ó ní ṣùgbọ́n nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọ́n gbọ́dọ̀ gbé òun àtọmọ òun dé orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà faraya gan tí wọ́n sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé bẹ́tí ò bá gbọ́ yín kì í inú òkè ń bàjẹ́, òun ni ọ̀rọ̀ náà dúró lé lórí. Ìyábọ̀ Òjó òun ló gbé ọ̀rọ̀ náà jáde. Ọ̀rọ̀ tó dẹ̀ gbé jáde yẹn ló fa reaction àwọn èèyàn. Ẹ mọ̀ pé Wùmí ò jáde sọ̀rọ̀ fúnra rẹ̀ directly sí àwọn èèyàn, ó sọ̀rọ̀ yẹn through Ìyábọ̀ Òjó náà ni. So bí ọ̀rọ̀ náà ṣe wá ń lọ àti ibi tí nǹkan dé dúró, gbígbọ́ táwọn èèyàn wá gbọ́rọ̀ yẹn, oríṣiríṣi èrò ọkàn òun ni wọ́n gbé jáde, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ òun ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ah ah, báwọn kan ṣe sọ pé kò sí nǹkan tó burú ń bẹ̀, wípé nǹkan tó ṣe yẹn ó dáa. Bẹ́ẹ̀ làwọn kan ní ṣó fẹ́ mú gbogbo èèyàn ní múgùn ni, àbí kí ni nǹkan tí Wùmí ń try láti sọ fáwọn. Wọ́n ní ìkà kan ló máa rojọ́, ìkà náà kọ́ ni yóò dáa. Òun ní nǹkan tí wọ́n fọ̀rọ̀ náà ṣe o. Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ̀kúnrẹ́rẹ́ àti reaction àwọn èèyàn ó ní nǹkan tí Àníkà náà ń bẹ̀ tó ayé gbẹ̀ngbẹ̀ jákè àwọn ará lè.
Ẹ jẹ́ káwọn kí gbogbo wa pátápátá pé a kú àsìkò yìí ó níbikíbi tá a bá wà. Current affairs náà ni a tún ti gbé dé ká tó tú kalẹ̀ bó ṣe ń gbóná, torí lọ́dọ̀ tèmi ń bì ó ń gbóná wẹ̀lìwẹ̀lì ní báyìí. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ́ sí ayé bọ̀bọ̀.
Torí pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ náà jẹ́ fi ń gba igun oríṣiríṣi ló fi ń gba oríṣiríṣi.
Ibi tó tẹ̀ ti gba apá ọ̀dọ̀ Wùmí wọlé, ó máa ń gbóná lọ́dọ̀ tèmi.
Ọ̀rọ̀ yẹn ó ṣe iṣẹ́. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tí pé wọ́n máa ń sọ̀rọ̀ kan ọdún kí bàbá ó dáríjì wọ́n nítorí pé wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Òun ni mo ka ọ̀rọ̀ yẹn kún. Wọ́n á ní lórí channel wa, àwọn lọ́pọ̀lọpọ̀ èèyàn kì í sọ̀rọ̀ tó favour Wùmí. Inú mi dùn pé àǹtí kan send voice note kan níjẹta àbíjẹrin. Gbogbo voice note yẹn pátá, Wùmí ló favour. Inú mi dẹ̀ dùn pé mo gbé síta gbẹ̀ngbẹ̀ lọ́jọ́ yẹn.
Káwọn èèyàn gbọ́.
Ìgbà tá tí yẹn kàn máa wá bọ̀rọ̀ jẹ́, wọ́n níbẹ̀ náà láyé bọ̀bọ̀ bú Liam, pé ayé bọ̀bọ̀ ṣépè fún Liam. Mo ní ìyẹn ò possible, ìyẹn ò possible. Kí láyé báwo láyé bọ̀bọ̀ ṣe máa wá bú Liam? Á ní kò lè dá fún Liam, àbí Liam ó ṣorí burúkú àmú nínú nínú bóyá ọ̀tọ̀ níbi tó ti gbọ́ yẹn. Kò possible káyé bọ̀bọ̀ máa ṣépè fún Liam. Bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe ń gbóná tó yìí, ọmọ tó free, ọmọ yẹn nìkan ló free.
Ó nìkan ló free.
Because wọ́n kàn ń gbé ọmọ yẹn káàkiri. Ọmọ ò mọ ibi tó ń gbé òun lọ. Kò mọ ibi tí tó bá ń gbé lọ. Tó bá lọ sí kóòtù sí, wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ dìgbà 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 dìgbà. Ọmọ á máa tẹ̀lé wọn. Ọmọ lè rò pé wọ́n ń gbé òun gbàtẹ́gùn lọ síta ni. Kò sí nǹkan tó kan Liam o. Kí ni mo fẹ́ fàyọ ni pé ẹ̀yin tẹ́ ẹ bá rí pé ẹ nífẹ̀ẹ́ Wùmí, in fact àsìkò lílé fún yín, ẹ̀yin náà tún jáde, ẹ ṣe bí àǹtí tó sọ̀rọ̀ níjẹrin yẹn, ẹ̀yin náà ẹ sọ tinú yín kí gbogbo àwọn èèyàn dẹ̀ gbọ́. Tẹ́ bá wá send ẹ̀ tá a play ẹ̀, ìyẹn lẹ́sùn pé àbóyá wọ́n ń ṣe pàṣíà ni pé wọ́n play voice tì yín. Nítorí ìdílé kó tó di pé a máa wọnú ètò, ẹ jẹ́ ká sáré gba ọ̀dọ̀ iléeṣẹ́ Kiblatime International Hajj and Umrah Travel, ká sáré ṣàlàyé àwọn nǹkan tí wọ́n ṣe fún yín. A ti sọ fún yín náà lọ́pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti mọ nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Òun náà ni wípé iléeṣẹ́ Kiblatime, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ hajj tàbí láti lọ ṣe umura. Eléyìí tí wọ́n wá ní ká sọ fún yín lọ́tẹ̀ yìí, òun náà ní umura December. December náà la wà yìí. Everybody ti set, àwọn nǹkan ti sanwó tán, nǹkan sì tún sanwó lọ́wọ́. Mo sọ fún yín débi pé èmi gangan mo ń tẹ̀lé wọn bọ̀ wá sí Saudi Arabia fún umura December tá a wà yìí. Ló jẹ́ sọ pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ fans Quadri Hamzat, tẹ́ fẹ́ ṣe umura December, ẹ jẹ́ ká jọ pàdé ní Saudi Arabia, ẹ jẹ́ ká tẹ̀lé wọn, ẹ jẹ́ ká bá wọn rìn níléeṣẹ́ Kiblatime. Bákan náà, ọ̀rọ̀ hajj ọdún 2024, a sọ fún yín pé kó lọ má jẹ́ kó lọ fail mọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ bá tètè já sí lọ́wọ́. Kò ń ṣe pé dandan ní ká ẹ sanwó ń sìn, ṣùgbọ́n ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatime báyìí báyìí, kẹ́ni kájọ o, àwọn condition tuntun wo ló wà lórí hajj 2024? Torí bá a ṣe ń gbọ́, wọ́n ní January ó ṣe é ṣe kí registration close. Tó bá ti wá close, tẹ̀kàn kówó káàkiri kò wúlò. Ẹ̀yin náà pè wọ́n léṣẹ́ Kiblatime, ẹ bi wọ́n léèrè nípa hajj ọdún 2024 pé kánjọ báwo ló ṣe jẹ́, kán fún ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ẹ̀. Ẹ lè ní kán kọ orúkọ yín sílẹ̀, kò mí pẹ́ lè sanwó sìn pé ẹ kọ orúkọ yín sílẹ̀ bí omi pè kẹ́ máa sanwó báyìí, ẹ lè máa san díẹ̀ díẹ̀, but ẹ ti ẹ̀ kọ́kọ́ pè wọ́n kẹ́ ẹ mọ̀ wípé condition wo Òun ní àjì 2024 bá dúró bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà, yìí tó bá yẹ pé umura inú àwẹ̀ lẹ fẹ́ ṣe, ẹ pè wọ́n. Pípè tẹ́ bá pè wọ́n sí, òun ló lè jẹ́ kẹ́ ẹ rí price tó jẹ́ pé kò wọ́n rárá. Ṣùgbọ́n tó bá sáré dé ní time yẹn gangan, ó máa wọ́n o. Umura December tá a wà, ẹ sì lè pè wọ́n sí, ẹbí wọ́n pè lónìí, owó yẹn ò pọ̀. Umura ti inú àwẹ̀ àbí àjì ọdún 2024, ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè lọ́wọ́ iléeṣẹ́ Kiblatain. Ẹ já gbọ́ pẹ̀lú wọn ká tó tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí yóò ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo wa alálàájì, òun ní tiwọn nílé iṣẹ́ Kiblatain. Tí ẹ bá gbọ́ nọ́mbà yìí dáadáa, ẹ jẹ́ kí n tó fún yín nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó wọ́n ní yẹn tó bá débi iṣẹ́ tí ò ṣe, àgbàlagbà ò lẹ́nu máa ń kérú wọn. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ, òun náà la fẹ́ gbéyẹ̀wò. Bó tiẹ̀ jẹ́ pé a ti sọ̀rọ̀ yẹn lánàá, ṣùgbọ́n reaction àwọn èèyàn lórí ẹ̀ ó pọ̀ díẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Òun náà ní lórí ọ̀rọ̀ tí Wùmí sọ through Ìyábọ̀ Òjó, tó ráwọn èèyàn pé Ìyábọ̀ Òjó ní spokesperson fún Wùmí. Ọ̀rọ̀ tí Wùmí bá sọ, ẹnu Ìyábọ̀ Òjó ni wọ́n ti ń gbọ́.
Ìbéèrè tí wọ́n kọ́ fẹ́ béèrè náà nìyẹn pé báwo ni ti Ìyábọ̀ Òjó?
Ẹ ó dàbí pé Wùmí ò lè sọ̀rọ̀. Ohun tó bá ti ó ń sọ fún Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó dẹ̀ ń bá ẹ̀mọ́ indirectly náà bí spokesperson náà nìyẹn. So Ìyábọ̀ Òjó ní Wùmí sọ pé lọ́ọ̀yà bàbá Mohbad wọ́n ti write ẹ̀, pé Wùmí sọ fún Ìyábọ̀ Òjó pé lọ́ọ̀yà bàbá Mohbad ti write lọ́ọ̀yà òun, wọ́n dẹ̀ ti béèrè fún DNA, òun dẹ̀ ti rí i pé ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó wà bí kinní yẹn ni pé bí bàbá Mohbad ṣe ní àwọn fẹ́ ṣe DNA yẹn lọ́nà méjì, ó lóun fi ara mọ́nà mẹ́ta tó òun. Ó ní ṣùgbọ́n ìkànnú àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó gbọ́dọ̀ gbóhùn àtọmọ òun dé Amẹ́ríkà, pé kán dẹ̀ gba visa fún òun, kán dẹ̀ ra ticket òun àtọmọ òun. So tó bá ṣe é ṣe gan, bóyá bá tó náà yóò tún sìn wọ́n lọ, pé bàbá Mohbad ló dẹ̀ gbọ́dọ̀ dáhùn fún gbogbo àwọn kinní yẹn. Ó ní yẹn ní condition, pé àbí bẹ́ẹ̀ kọ́, ó mì pé òun ò ní lè dìde nìyẹn. Tó ìyẹn nìkan tá a rí gbà. Ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi voice note ránṣẹ́ lóríṣiríṣi, ọ̀rọ̀ pọ̀ táwọn èèyàn sọ. Àwọn kan ní ṣé Wùmí ṣé ó mú àwọn onímọ̀gùn ni àbí báwo? Àwọn kan ní ṣé Wùmí ṣé
Wùmí ti ń gbé wa ní over 1.5 báyìí.
Àwọn kan ní kí ló dé tí Wùmí wá sọ gbogbo èèyàn di dèdèrè báyìí? Ọ̀rọ̀ ṣáà pọ̀ lórí ẹ̀. Ìyẹn la fi ní ká tún tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣe, olóòtú. Nígbà tí màá bá parí ọ̀rọ̀ mi, ẹ tó bá sọ wípé bóyá Ayébọ̀bọ̀ kò nífẹ̀ẹ́ Wùmí, ẹ bá ní Ayébọ̀bọ̀ ẹ ń tó sọ torí pé kò like Wùmí ni. Ṣùgbọ́n olóòtú, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n lẹ̀ tí ò ní ká mọ̀, kò ní ká mọ̀ sọ. Mo ti sọ dáadáa tẹ́lẹ̀ rí, mo dẹ̀ tún máa tún sọ wípé ilé tí ọmọ bá ti jáde yóò fi hàn nínú ọmọ. Bóyá lérí lèyẹn ti jáde ni o, bóyá ìdàkejì ni o, ó máa fara hàn. Níwọ̀n ìgbà tó jẹ́ pé nígbà tí irú Wùmí gan tí kò bá bá bàbá ọkọ ẹ̀ gan sọ̀rọ̀ látàrí pé wọ́n láwọn ń jà, ìyẹn gẹ́gẹ́ ti fi kọ́kọ́ fi ilé tó ti jáde, ó ti kọ́kọ́ fi hàn. Ṣé Wùmí la máa decide fún gbogbo àgbáyé pátápátá nípa ọ̀rọ̀ justice for Mohbad, la máa sọ fún wa ní ìsìn wípé condition tó ń ipò gbọ́dọ̀ ra ticket fún àtọmọ lọ ṣe DNA test lamẹ́ríkà?
Bí Ìyábọ̀ Òjó ṣe sọ nìyẹn.
So Meeting tí wọ́n bá Wùmí jọ ṣe pọ̀, so meeting ta DNA ta lọ ṣe lamẹ́ríkà, wọ́n wá dá Amẹ́ríkà tán, wọ́n á lọ sí kàsálọ́ fún Wùmí àtọmọ ní Amẹ́ríkà. Olóòtú, kọ́mọ̀jẹ̀ ká máa tara wa jẹ mọ́. This same DNA test, wọ́n lè ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ń bẹ̀ yẹn.
Wọn kan tiẹ̀ ní American Embassy tó wà Nàìjíríà gangan tó ń ṣe.
This same DNA, wọ́n lè ṣe lẹ́kùn lélẹ̀ àwọn Wùmí gan bẹ̀ yẹn, wọ́n lè ṣe lẹ́kọ̀ọ́. Ọ̀tá àṣọ ìkíyẹ̀kẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀ sí Àbújá tuntun sí ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n lè ṣe DNA test ní Lagos State ń bẹ̀ yẹn. Inú mi dẹ́dùn pé bàbá Mohbad sọ pé ọ̀nà méjì làwọn ti lọ ṣe. Tó wọ́n sọ pé òun náà lọ ṣe lọ́nà tó kàn ṣe everything that within Lagos and Nigeria. DNA test yà wá di pé a máa gbé ìwọ̀n àtọmọ travel, sọ wá jẹ́ pé assignment wọn ti complete nìyẹn. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ Òjó ló jẹ́ spokesperson fún Wùmí. Ta ni Ìyábọ̀ Òjó? Tábà wíṣọ àwọn kan máa sọ pé good mother. Ta ni Ìyábọ̀ Òjó? Níbo ni Ìyábọ̀ Òjó wà nígbà tí à ń jẹ Mohbad? Tí Ìyábọ̀ Òjó bá sọ pé òun fight fún human rights, where is níbo ni Ìyábọ̀ Òjó wà nígbà tí wọ́n ń bully Mohbad, tán wá sọ́ọ̀tì Mohbad, tán fìyà jẹ Mohbad? Kò ṣe jáde ńgbà yẹn. Ebó àtàwọn Malian jọ ń ṣe pọ̀ ni, ebi Malian ló náà. So tó fi mú Ìyábọ̀ Òjó tó fi ń jáde sọ̀rọ̀ on behalf of Wùmí pé Wùmí á lọ ṣe DNA test lamẹ́ríkà, ah, olóòtú, kò jọ, ó ti ń gbé ọdún over 3.5 nìyẹn.
Ewu lẹ́ ń pè 3.5.
Àwọn ti yá àwọn tí ó ti yá àwọn tó ń gbọ́ wa, táwa pè ń wọlé, wọ́n mọ̀ sọ́tún mẹ́fà Aláàjì. Ó ti ń gbé one betty nìyẹn pé táwọn máa gbé wa Amẹ́ríkà, wọ́n á lọ sí kàṣálọ́ọ̀n fún ikú, wọn fẹ́ parí orílẹ̀-èdè Nàìjíríà tọmọ òní wọ́n ṣe gbé sá. Wùmí ò gbọdọ̀ travel lọ́yọ̀ torí pé òun náà wà lára àwọn crime suspect. Wùmí wà lára àwọn crime suspect, kò gbọdọ̀ travel lọ anywhere. Orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n á ti ṣe DNA test yẹn, ìbẹ̀rẹ̀ láti máa rí result. Nítorí wọ́n fi mú Wùmí sọ pé àwọn fẹ́ gbé ọmọ lọ sí Amẹ́ríkà lọ ṣe DNA test, á jẹ́ wípé ọmọ yẹn ṣe ọmọ Mohbad. Látọ̀dọ̀ tèmi, ọmọ ẹ Liam kì í ṣe ọmọ Mohbad.
Á jẹ́ pé Ṣé tó bá lọ fẹ́ gbé lọ Amẹ́ríkà?
Amẹ́ríkà lọ ṣe DNA test.
Ó tiẹ̀ ti sọ fún Ìyábọ̀ Òjó rẹ̀, Ìyábọ̀ Òjó ní tó sọ fún mi.
Àwọn pariwo láti ó ń pariwo láti jẹ́ pé òun ò rí lẹ́tà bàbá Mohbad Látọ̀dọ̀ lọ́ọ̀yà.
látọ̀dọ̀ lọ́ọ̀yà.
Òun ò dẹ́gbọ́n ọ̀kan nípa DNA test, òun ò délé fún wàrà ọ̀rọ̀ ṣe DNA test.
Bẹ́ẹ̀ni.
Gbọ́dọ̀ tó pa inú wọn dẹ̀ dùn pé wọ́n ti write Wùmí.
Bẹ́ẹ̀ni, òun náà ló sọ, ó lóun ti rí.
Wọ́n ti write ẹ̀ fún DNA test. Wọ́n dẹ̀ lọ́nà méjì làwọn ti lọ ṣe. Òun á ní pé òun náà máa fọ̀nà tó so tiẹ̀ wá ní pé Amẹ́ríkà.
Ó níbi tó ó ní bíbẹ̀ ẹ̀kọ́ wọ́n lè gbọ́dọ̀ sanwó visa.
Náà kò lè jọra wọn, it can happen. Ah, ṣé wọn ó sọ gbogbo àwọn tí wọ́n fight fún Mohbad, ó ń sọ 100 ọ̀dẹ̀ ló ń fún wa pè ní àbí àmọ́ kan tá à ń ṣe. Crime suspect ní Wùmí, kò lè travel lọ anywhere títí tí wọ́n fi rí ìdájọ́ òdodo ikú Mohbad. Wùmí ò gbọ́dọ̀ kúrò nínú Èkó àfi tó fẹ́ jẹ́ kókó ọ̀run jálùkù. Ah, tó fi mú Ìyábọ̀ Òjó tó fi tẹnu Wùmí sọ̀rọ̀, á jẹ́ pé ìbímọ àwọn méjèèjì ni báyìí ní ká ṣe jẹ́ ká gbé travel àtọmọ, kò dé lè ṣẹlẹ̀.
Wọ́n kan tiẹ̀ sọ pé bóyá Ìyábọ̀ Òjó ló ń kọ bẹ́ẹ̀.
Bóyá kọ Ìyábọ̀ Òjó ló ń kọ ni, àlè láwọn ń bí nǹkan gidi. Àwọn tó ti parọ́ pé máa lé àlàwọn tẹ́lẹ̀ tó ti ń gbé fúláwà fún wọn àtọmọ. Àbá àlè bá Ìyábọ̀ Òjó ní nǹkan gidi.
Àwọn èèyàn bínú gan, wọ́n dẹ̀ faraya gan lórí ọ̀rọ̀ yẹn gbà tọ́rọ̀ yẹn jáde sí.
Ṣé àwọn tá a sọ ọ̀gẹ́ ṣáwọ̀ òbínú ni?
Wọ́n bínú gan.
Ṣáwọ̀ òbínú ni? Ìtọ́ fi Wùmí sọ wípé òun máa gbé ọmọ lọ ṣe DNA test fún Amẹ́ríkà, gbogbo plan wọn ni pé wọ́n fẹ́ lọ sí asylum Amẹ́ríkà. Wùmí ẹ̀ Mohbad kọ́ ló ní ọmọ yẹn. Tó wọ́n dẹ̀ fi jẹ́ pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn, á jẹ́ pé ojú ti gba ìyá Mohbad, ọmọ tó láwọn lọ ń tọ́jú, torí nítorí ọmọ làwọn ṣe ń jókòó síbẹ̀ táwọn ń tọ́jú ọmọ. Táyìn bínú ara tí ẹ̀ tọ́jú ẹ̀ fi sílẹ̀, èyí tẹ́ ń pè lọ́mọ ọmọ yín sójú ò ti máa fi hàn báyìí pé ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad. Bá a fẹ́ bá a kọ̀, ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad.
Ó jẹ́ nǹkan
tó tọ́jú Mohbad ni. Wùmí á sọ wípé ibi tó bá wù yín, ẹ gbé mi lọ ká lọ ṣe DNA test láti prove ara tóun wípé ọmọ Mohbad ni. Nǹkan tó yẹ kó máa jáde lẹ́nu Wùmí nìyẹn. Bọ̀dọ̀ fi ń jáde wípé kájú lọ sí Amẹ́ríkà, wọ́n lè gbọ́dọ̀ sanwó pápálí owó Visa ah, over 3.5 nìyẹn o.
Èwo ní jẹ́ tìrì?
Ẹ táwọn kọ́lá tó yẹ àwọn kọ́ àwọn ti pè wọlé, àwọn tí wọ́n ti gbọ́ mẹ́sẹ̀ wọ́n sọ̀túnmọ̀ ẹ̀ fún yín.
Ṣe rí?
Omi gbé aládìkàbù ni ẹ̀.
Ètò dùn mí jù ní ọ̀rọ̀ tí Wùmí sọ yẹn, ẹyọ kan nìkan tó ká mi lára. Ìgbàgbọ́ tèmi ni pé látọjọ́ tí
Wọ́n lè gbé travel tó ó lẹ́jọ́ púpọ̀ láti jẹ́.
Látọjọ́ tó ti ń bèrè Èrò ọkàn tèmi
Court case ò tí ì parí. Wọ́n fẹ́ gbọ́mọ travel ìwé.
Èrò ọkàn tèmi pé kò lè ju bíi 3 days sígbà yẹn ló tún máa gbọ́ mọ́lẹ̀ pé irú àrífín wo lẹ fi ń lọ mí ẹ lọ ṣe díẹ̀.
Òun gẹ́gẹ́ kó jáde sọ wípé ẹ jẹ́ ká gbé lọ síbi tó wù yìí kí òun fi wẹ́ra tó mọ́ pé ọmọ Mohbad ni.
Ẹ ló ẹ káàsán sà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ́sà o.
Ẹ sà, àkúṣẹ́.
Ó jàre.
Ẹ sà, ẹ mo fẹ́ dá sí ètò ni, mò ń gbọ́ yín live ni.
Ok, ó yẹ bá wa dá sí sà.
Ok, nǹkan tí mo fẹ́ sọ, nǹkan méjì mo fẹ́ yànnàná lérí. Àkọ́kọ́, orí sitting tó máa wáyé lọ́ndì 6.
Ok, ó Ó kọ̀ tún lálẹ́ ní.
Lórí ọ̀rọ̀ Prime. Bẹ́ẹ̀ ni, pé kí wọ́n mọ ìyá Prime Boy jọ. Mo mọ̀ pé oríṣiríṣi threat ó ti wà lórí Prime Boy látọ̀dọ̀ ọlọ́pàá ní side family Wùnmí. Oríṣiríṣi promise ó ti wà, fake promises ti wà láti ọ̀dọ̀ àwọn celebrities like Bella Shmurda, Davido. Mo ń mẹ́rin ẹ̀ṣọ́ àwọn méjì yẹn, ọ̀rọ̀ wà lórí wọn.
Bẹ́ẹ̀ni.
But kí Prime Boy má kó má gọ̀ sí wọn lọ́wọ́ o, torí pé wọ́n fẹ́ ṣe adé ọ̀rọ̀ yẹn mọ́ ọ lórí ni. Tó bá fi lè lọ kó ẹnu tí kò sọ gbogbo nǹkan tó ju ẹ̀ rí, gbogbo nǹkan tó mọ̀, tí wọ́n bá fi case yẹn kù lọ́rùn àwọn tí wọ́n wà lé ńjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀, kò ní yà ilé pé life imprisonment ló máa dá fún Prime Boy. Ṣé tó bá wà lẹ́wọ̀n life imprisonment ló fẹ́ wá jẹ ìfàgbọ́ promises tó lọ promise ẹ̀? Kó hùwà bí matured man, kó jẹ́ kó rí ẹ̀ pé tá a bá wí á kù, bá a sì wí ọ̀run là ń lọ. So kúkú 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 fọ́ gbà yán gan ní ìsìn kí nǹkan tó máa ṣẹlẹ̀ kó kúkú ṣẹlẹ̀. Ìyá ẹ̀ ní iṣẹ́ gidi láti ṣe ní area yẹn, kó wá gbogbo ọ̀nà kó lọ sunkún sí lọ́rùn bí tó wà pé tó bá lọ court, má disappoint àwọn èèyàn tó ń fẹ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ o. Speak out the truth, gbogbo nǹkan tó mọ̀ nípa ẹ̀ kò sọ. That is number one. Number two, olóòtú, ẹ rí i pé tí bá ń sọ̀rọ̀ mi, I used to mention Bella Shmurda and Davido. Wọ́n ní Wùmí ti lọ relocate. Ǹjẹ́ ẹ mọ̀ pé Bella Shmurda ló gbalé fún wọn and 6 million ilé tó gbà fún wọn? That is number one. Ó dẹ̀ fún Wùmí ní 200,000 every week upkeeping, that is 800,000 per month. Iṣẹ́ wo ni Wùmí ṣe fún? Ṣé àánú Wùmí ló ṣe tó stage yẹn ni, àbí ìfẹ́ Mohbad ló ní tó stage yẹn? Ìfẹ́ tó ní tó lè transfer lọ sọ́dọ̀ bàbá ẹni tó kú tó pè lọ́rẹ̀ẹ́ ẹ̀, tó yẹ pé ìyàwó ló wá ṣe gbogbo nǹkan yẹn fún olóòtú, yẹ ká fura. Mo ń sọ fún yín pé Davido and Bella Shmurda, Ìyábọ̀ Òjó tó tóbi kí àwọn náà sponsor gbogbo nǹkan tí Wùmí ń ṣe. Tí a bá rí àní sọ. Now wọ́n ẹnìkan jáde, ó send voice note níjọ́ ẹ̀ sí Alhaji Quadri pé ẹ̀wọ̀n mi o, kò yẹ kó máa blame ẹ̀, she is too small. She ṣe Wùmí small at 24 years of age? Ó small, kò mọ nǹkan tó ń ṣe. Ṣẹ́yìn ń ta kọ́níkà tó ṣe ìkà wà nínú tó fẹ́ ṣe ni. Wọ́n ní wọ́n hold my responsibility pé ẹ kò pàṣẹ fún Wùmí kó lọ ṣe kíní. Ṣé ẹ̀rọ náà tí Wùmí bá yọ, ṣé Wùmí náà kó máa mandate fún bàbá yẹn pé ìdìkan ló ti fẹ́ lọ ṣe máa yẹn ló ti fẹ́ lọ ṣe DNA, tó bá yẹ pé ó lẹ́bọ lẹ́rù? Wọ́n ti kọ́, wọ́n ti mọ̀ pé nǹkan tó ní kí bàbá yẹn lọ ṣe, ẹ̀mí bàbá yẹn, agbára bàbá yẹn ò ká, ibi ló ti fẹ́ rówó. Ok, hello.
À ń gbádùn yín, à ń gbádùn yín dáadáa.
Ok, wọ́n ti mọ̀ pé tó bá ní kó lọ ṣe DNA ní US, tó sọ visa Liam, visa Wunmi, bàbá Mohbad, ìyá Mohbad á fẹ́ tẹ̀lé wọn o, family member Wunmi á fẹ́ tẹ̀lé wọn because kò ṣàṣẹ Wunmi àti bàbá nìkan ló máa lọ. Na ibo ni bàbá ti fẹ́ rí gbogbo owó yẹn kólẹ̀? Wọ́n ti mọ̀ pé kò pọ̀ sí fún bàbá yẹn, àti pé American visa náà sí ó di 2026, towards ending 2026 ní ló máa tó ready. So wọ́n mọ̀ kọ́ ti mọ̀ pé Liam ò kì í ṣọmọ Mohbad. Ọ̀nà tó máa gbà tí gbogbo kíní yà fi die down, olóògbé tó ń sá bò tó yẹ pé ìlú ta wà tó yẹ pé a ní ìjọba gidi. Ok, ṣé ọmọ Tinubu, ṣé ìyàwó ọmọ Tinubu gbọ́dọ̀ pa ọmọ Tinubu ní mysterious way báyìí kọ́ wọ́n ní kí justice má prevail? Àbí ṣé ọmọ Sanwó-Olú ló máa expect kọ́ báyìí látọ̀dọ̀ ìyàwó ẹ̀ Wọ́n ní kí justice bá àbẹ́mọ CP, commissioner of police, àbẹ́mọ IG ló máa express kọ́ báyìí tí ọmọ máa kú látọ̀dọ̀ ìyàwó ẹ̀ nínú ilé tọ́jọ́ wà, tó wá ní pé kí justice máa prevail. Ìjọba tá a ní gbogbo ní problem tá à ń fèsì ìlú yìí. Now àwọn obìnrin pariwo justice for women supporting women. Why tí men ò lè support men? Gbàgbé pé a ti jẹ dòdò, ẹnu wo ò lè sọ dodo mọ́. Àwọn tá a gbójúlé ní men tó jábẹnu gan ní Nàìjíríà yìí, ṣùgbọ́n àwọn celebrity náà fi ń ṣe olóṣó kiri, ṣùgbọ́n àwọn náà kó góòlù, àwọn náà ń kó fún. So sẹ́ni ìlú yìí kálọ́lọ́ bá fún mi ní kọ́lọ́ kọ́ fún mi ní agbára pé òkè Oríyọmí o, ní just 5 minutes kí darí Nàìjíríà. Ẹ̀wọ̀n ẹni tí màá pa ló pọ̀ jù, tó máa sùn tó lè jí mọ́. So called politician ìlú ọ̀ ti pàlú ìjẹ́ kọjá gauge lórí pé kí nìyẹn. Èmi nǹkan tí mi ìṣọlọ́pàá ọ̀ gbọ́dọ̀ fún mi níṣẹ́ Mohbad pé kì í ṣe kí n wá justice kí láàrin 48 hours máa get ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó wà lẹ́yìn. So ó ti fi hàn pé Liam yìí ò ń ṣọmọ Mohbad.
Yes.
Wùmí ti jẹ́wọ́ fún Ìyábọ̀ Òjó, ó ti jẹ́wọ́ fún ṣe bẹ̀rẹ̀ ogun, ó ti mọ̀. So why are they not covering nǹkan tí yẹ kó cover? Àdẹ̀ṣe náà tó ṣe support wọn. So ẹ má ẹ̀ka tọ́ra wa jẹ mọ́ ṣẹ́ nípa díẹ̀ nìyẹn. Ẹ gbèsègbè kan, a ti mọ̀ pé Wùmí àti Liam, ọ̀tọ̀lẹ́ni tó lè Liam kì í ṣe Mohbad. Ọ̀rọ̀ autopsy gọ̀gọ̀gọ̀ ló yẹ ká máa gbájú wọn ní ìsìn, because a ti mọ̀ nísìn pé wọ́n ti ń dọ́gbọ́n lé DNA, wọn ò fẹ́ ṣe, wọ́n ti ń deny yẹn. A ti mọ̀ pé kì í ṣe Mohbad ló lọ́mọ, ìyẹn ti lọ nìyẹn. Autopsy gọ̀gọ̀, ikú tó pa Mohbad gọ̀gọ̀gọ̀gọ̀ là ń sọ fún àwọn ọlọ́pàá kan gbé jáde fún wa. So kọ́ má fẹ́ kọ́ tó nígbà tí Ṣèyí fún Wùmí ní 15 million, ṣé òun ṣe investigation pé kí ló kówó ilẹ̀ o, báwo ló ṣe jẹ́ pé èèyàn gidi lẹ́pẹ́ aṣáájú gidi lòun náà o kò dáwó lẹ̀ gbàṣẹ́ pé àwọn celebrities náà tó gbé wọ́n ti gbé abẹ́ fún gbogbo wọn, òun ló ń gbé jáde, òun ló. In fact, ẹ wò, ẹ má yẹ kí n sọ̀rọ̀ sọ ọ̀gá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ibi tí mo sọ dé yìí, ẹ yẹ kí n dá dúró mbẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun. So ayé ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀rọ̀ tí mò ń bá lọ lẹ́ẹ̀kan pé nítorí àfi mú mi tó àfi lè sọ, tó àfi lè choose ibi tó ń fẹ́ nísìnyí pé láti lọ ṣe DNA test, á jẹ́ pé ọ̀rọ̀ ti sọ rẹ̀. Ọ̀rọ̀ ìtì mo lè sọ pé ọ̀rọ̀ ti sọ rẹ̀ ni pé ọmọ yẹn kì í ṣe ọmọ Mohbad. Inú mi dẹ̀ dùn fún kọ́lá tó kọ́ tí wọ́n kọ́ wọlé. So ká má wọlé ẹ̀ làágùn jìnnà pé ká sì máa wádìí DNA ọ̀ kò ṣe DNA. Gbogbo tẹ́ ká máa focus lórí ní autopsy ikú tó pa Mohbad. Ọmọ yẹn ṣe ọmọ Mohbad, torí tó wá jóbìnrin gidi, ó ló máa olùrẹ́ rẹ̀ sílẹ̀ pé níbikíbi tó bá ti fẹ́ lọ ṣe, ó yá.
Ẹ máa nìṣó mẹ́.
Ẹ̀jẹ̀ á lọ.
Ẹ máa nìṣó mẹ́.
Kó o fi protect orúkọ ara tó. Ṣùgbọ́n ní ìsìtò wa ló ń dábàá Amẹ́ríkà ikú wọn dẹ̀ gbọ́dọ̀ sanwó ẹ̀ àtàwọn ọmọ. Ta ni kò sanwó? Ta ni kò dáwó sílẹ̀?
Ẹ máa wù mí fúnra ẹ̀ kàn.
The same DNA test tá a lè ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà tó wá di pé Amẹ́ríkà lè fẹ́ lọ ṣe.
Ó kàn bára ó bára ẹ̀ lójú jẹ́ lórí ẹ̀.
Meanwhile, ẹ lè travel Amẹ́ríkà nísìn.
Òun tiẹ̀ náà fẹ́ gbọ́dọ̀ travel kápẹ́ tí DNA yẹn oníbẹ̀rẹ̀ gbọ́dọ̀ ti ṣe fún un.
Mohbad kọ́ ló lọ mọ́.
Ẹnìkan tiẹ̀ sọ gan pé American Embassy gan wọ́n lè ṣe ń bẹ̀.
Mohbad kọ́ ló lọ mọ́.
Wà lẹ́kọ̀ọ́.
Láti ipò ẹ̀rọ láti travel out, Mohbad kọ́ ló ní ọmọ.
Àwọn parents Wùmí kàn jẹ́ kí àwọn èèyàn máa bá wọn kọ́ ọmọ wọn ní nǹkan.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí kọ́lá wa tó wọ́n kọ́ wọlé ní èmi náà ti gbọ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n ní pé Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ ní àdèsí ń bẹ̀. But à ń gbọ́ àwọn èèyàn tó ń sọ ti pọ̀.
Àti ń gbọ́, àti ń gbọ́.
But à ń gbọ́ táwọn òbí fi sọ pé bó ṣe jẹ́ nìyẹn.
Nípa Bella Shmurda àti Davido pé àwọn tí ì rí òkodo ọ̀rọ̀ dìmú pàtó.
Àti ìrókòdòrò kan dìmú bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Bella Shmurda kò bá máa fún Wùmí ní 1 million lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni.
Owó ẹ̀ pọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó lè fún un.
Ọmọ Dangote ló ń jẹ́ tiẹ̀.
Ó gbalé fún un yẹn, a lè sọ mọ́ ṣe ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n bá bí òun léèrè ìfúnkọ̀ jẹ́ pé gbalé fún lóòótọ́, wọ́n bá bí Bella Shmurda léèrè ṣe, ó lè sọ pé òun rí i pé ọ̀rẹ́ ìyàwó ọ̀rẹ́ wọn, òun ò dẹ̀ fẹ́ kọ́ ọmọ sọ́fà ló fi.
Ó lè sọ pé ibi tó ń gbé bí òun rí pé kò sí mọ́ security fún bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, tàbí bẹ́ẹ̀ ni, so anything ló lè sọ ní tiẹ̀.
So ìta focus lórí ni pé autopsy, DNA, a lè focus lórí DNA mọ́. DNA test result ti jáde. Tí máa ń gbé result ti jáde, Wùmí kan ti jẹ́ kárí result fúnra rẹ̀. Ìwọ ló sọ pé wọ́n béèrè DNA test lọ́wọ́ ẹ̀.
Ó ní wọn béèrè tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni, ó lóun ò gbọ́.
Ní ìsìn tí wọ́n á béèrè tó yẹ sọ pé àwọn ṣetán láti lọ ṣe, ìwọ sọ pé Amẹ́ríkà ni wọ́n ti fẹ́ lọ ṣe. Ó ti sọ pé Mohbad kọ́ ló ní ọmọ. Yes, mo dẹ̀ mọ̀, ó ti jẹ́ káwọn Ìyábọ̀ Òjó mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Ó ti open up sí wọn. Ní Ìyábọ̀ Òjó ṣe jẹ́ correspondent tó fi sọ̀rọ̀ fún mi pé àyè pé ó máa travel lọ sí Amẹ́ríkà fún kíni? Níta lè ṣe nílẹ̀ lẹ́ẹ̀mbì fún kíni?
Mohbad kọ́ ló ní ọmọ. Káwọn òwúlẹ̀ fọ̀pọ̀ pọ̀lọpọ̀ ká má parọ́ tanra wa.
Wùmí kàn jẹ́ káwọn ọkàn jẹ́ káwọn èèyàn máa suspect òun ni o.
Ọ̀tá tí ń fàfà fàbọ̀ láti jọ ẹ̀. Ọ̀tá tí ń fàfà bọ̀lá tó bá fẹ́ kó suspect ẹ̀.
Ó yẹ kó ti ṣe
Wàá sọ pé kán ti ṣe tipẹ́tipẹ́.
Ó yẹ kó ti ṣe DNA yẹn tipẹ́.
Ó ò jẹ́ kó ṣe DNA tipẹ́. Oníwọ̀n béèrè lọ́wọ́ ẹ̀, oníwọ̀n ṣe gbá, oníwọ̀n ṣàwo, oníwọ̀n bàbá Mohbad kì í bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó yẹ kó rí bàbá Mohbad bí bàbá ẹ̀ ni, ó yẹ kó rí bàbá ọkọ ẹ̀ bí bàbá ẹ̀ ni. So kò yẹ ká mọ focus lórí DNA mọ́. Tá a bá fẹ́ bá a kọ̀, ọmọ yìí ṣọmọ Mohbad.
Ó ga o.
Kó jẹ́ ká ṣe DNA test lẹ́kọ̀ọ́. Ebo náà wà ń bẹ̀, àwọn ẹbí tiẹ̀ náà wà ń bẹ̀.
Ọ̀rọ̀ yẹn ó gbẹnu tó dẹ̀ kọjá sísọ.
Òun náà máa wà ń bẹ̀, àwọn ẹbí àwà ń bẹ̀. Wọ́n á dẹ̀ ṣe bí wọ́n ti fẹ́ ṣe ní Lagos State mọ́ ẹ̀.
Ó kọjá sísọ, ọ̀rọ̀ yẹn kọjá sísọ.
Nígbà tó wá rí pé igbó fẹ́ lọ́mọ ṣe DNA test lamẹ́ríkà, ìtìjú kẹni fún Nàìjíríà, ìpín fẹ́ lọ́mọ ṣe DNA test lamẹ́ríkà. Ṣé wà lè ṣe lẹ́kọ̀ọ́ ni?
Ìtìjú nìyẹn fúnra ẹ̀ máa kó jẹ́ fórílẹ̀-èdè.
Abẹ́ tó bímọ kalẹ̀ tí at the end of the day tẹ́lẹ̀ kẹ̀ ṣe máa yẹn lónìí tó ṣẹlẹ̀ ní recently ní last month. Ebi Nàìjíríà lè ṣe DNA test.
Irú ẹ̀ tiẹ̀ wà pọ̀, DNA center pọ̀ rẹpẹtẹ.
DNA test ti pọ̀ ní Nàìjíríà nísìnyí.
Especially l'Ékòó.
Bẹ́ẹ̀ ni.
Ó wà Ìbàdàn.
Recently wọ́n ṣe DNA test na.
Ó wà everywhere.
Tóbi detect àwọn ọmọ tó mọ̀ pé ẹnìkan báyìí kọ́ lónìí. Ṣé case wọn á yàtọ̀ ni?
Wùmí kàn jẹ́ káwọn èèyàn máa suspect òun ni.
Káàkiri àwọn omi kú iṣẹ́ ni.
Wùmí kàn jẹ́ kí àwọn ọkàn yìí káwọn èèyàn máa suspect because.
Olóòtú eléyìí ṣe suspect mọ́. Ó ti fi body language àtọ̀rọ̀ ẹnu ẹ̀ hàn pé Mohbad kọ́ ló ní ọmọ. Ó dẹ̀ jẹ́ pé òkú ọ̀run ò ṣe béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ni. Mo wà sure pé Mohbad gan ti mọ̀ ń pa iṣu gan kó tó kú. Torí kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tí Mohbad sọ fún mi pé ṣé ẹ̀ka tẹ fẹ́ lù against mi ni tí n bá kú tán? Kí ni ṣówó ni àbólọ́mọ́bìnrin kan sùn láàrin rí? So kí ni ìtumọ̀ statement tí Mohbad sọ pẹ̀lú Wùmí pé ṣé ẹ̀ka tẹ fẹ́ lóore against mi ńgbà tí n bá kú tán, tẹ́ bá pa mí, gbogbo family mi á dìde?
Ní tó bá pa òun, wọ́n lè pa gbogbo family.
Wípé òní pa gbogbo family o, ìgbé tẹ́ bá ti ń ṣe lé tẹ́lẹ̀. So kí ni ìtumọ̀ àwọn conversation yẹn? Conversation yẹn fẹ́ jọra ọmọ DNA ni mọ́ ọ̀rọ̀ ọmọ kò sọ̀rọ̀ ọmọ tí ìlú ọ̀bàdàn jẹ́ kan ṣe DNA yẹn ní ìsìn bí ẹ tó sọ pé bí àmọ̀ ṣe pé fún Liam ẹ à lè ṣe pé fún ọmọ ọlọ́mọ. Ọmọ òṣẹ.
Ọmọ bá a ṣe ń sọ̀rọ̀ ìbáyìí.
Tí ìlú ọ̀bà jẹ́ ká ṣe á jẹ́ pé kò fẹ́ ìlọsíwájú gidi fọmọ yìí o.
ọmọ yẹn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ á dàbí pé ó ní òfin.
Ayé social media aládé wa.
Ọmọ yẹn
Bọ́mọ ẹ ṣe ń dàgbà, wọn á máa monitor ẹ̀.
Ọmọ yẹn lànà ẹ̀ ṣe mí.
Ẹ máa láwọn social media handler, wọn á máa take video ọmọ yẹn, wọn á máa kọ nǹkan tí ò dá nípa ọmọ yẹn.
Àwọn àgbàlagbà Àwọn àgbàlagbà dẹ̀ sọ̀rọ̀ àǹdí Wùmí o.
Ṣé àmọ́ nǹkan tó máa jẹ́ lọ́la? Ṣé àmọ́ tó máa jẹ́ lọ́la tó máa lọ contest fún Lagos State governor ńkọ́? Ìgbà wa mú history ọmọ jáde pé ẹni tó pé má bẹ́ẹ̀ kì í ṣe bàbá ẹ̀, ọmọ àlè ní Báyìí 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 bó ṣe rí láyé ẹ̀
Gbogbo tá à ń sọ yìí. Mohbad ti kú, ọmọ yẹn nìkan làánú ẹ̀ ṣe mí.
Wọ́n máa sọ sórí ọmọ yẹn fún tó bá sọ sórí ọmọ yẹn fún ìgbà yẹn fẹ́ lọ change ọ̀rọ̀ ọmọ yẹn, nítorí ẹ̀kẹ́ tètè ṣe ní ìsìn.
Ariwo tó ń lọ yìí, orí ọmọ yẹn ló tún padà. Tó bí nǹkan tó ẹnìkan dẹ̀ sọ ń jọ kan, ẹnìkan ní tó bá dẹ̀ pé Mohbad kọ́ ló bí fún, kó kàn sọ wọ́n sàǹfọ̀rọ̀ káwọn yẹn gbàgbé.
Láti ìgbà tí wọ́n bá sìnkú tó ti ń sọ̀rọ̀ DNA ká ló ti sọ́ngbà yẹn báyìí náà, olóòtú, wọ́n á ti gbàgbé ọ̀rọ̀ DNA ṣe DNA.
Wọ́n méjì wọn á fi sọ Wọn á mọ̀ kókè ẹ̀ Wùmí ti clear sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó ti clear ọ̀rọ̀ DNA, so ẹja face autopsy. Autopsy làwọn face látijọ́ ẹ̀, ṣùgbọ́n nínú response Wùmí through Ìyábọ̀ Òjó, ó ti show láàrin àwọn méjèèjì pé Mohbad kọ́ ló lọ mọ́. Wọ́n fẹ́ lọ sí asylum fún Wùmí lamẹ́ríkà ni. Wọ́n fẹ́ lọ sí asylum fún ní pé kó lọ́ máa gbé bẹ̀. Wọ́n sọ fún American government pé ipe kò wá sí kí ọ̀la ní Nàìjíríà, ipe kíní kan mọ orúkọ ó ní wọ́n tó wà lọ pa lọ́hùn.
Ó mà ga o.
Wọ́n máa lọ sí asylum fún lamẹ́ríkà ni. So better ká ṣe DNA níbí tí ìbá sọmọ Mohbad, àwọn mẹ́pẹ́ kí sọmọ Mohbad, so kó bẹ̀rẹ̀ life pẹ̀lú ọmọ yẹn àti bàbá ẹ̀.
In fact, ọ̀rọ̀ yìí, àmọ́ nǹkan tá a bá.
Kì í ṣe pé òkú tó ti kú pé inú àmà bí pé sóòkì tiẹ̀ sọ̀rọ̀ mi, òkú ti kú, ó ti bá tiẹ̀ lọ.
Tí bá tiẹ̀ lọ.
So ìwọ ni kò jẹ́ kọ́ ọmọ ẹ̀ ní future.
Ó ti bá tiẹ̀ lọ. Kò
Tó wọ́n dẹ̀ jẹ́ kọ́ ọmọ ẹ̀ ní future, jẹ́ kó mọ bàbá ẹ̀.
Kádẹ̀ pé Mohbad náà bàbá ẹ̀ kó dẹ̀ ṣe DNA yẹn on time.
Eléyìí ọ̀rọ̀ ẹ olóòtú, ọ̀rọ̀ DNA kò ṣe DNA. Ẹ jẹ́ ká mọ́kàn kó mẹ́, ẹ jẹ́ ká fèsì autopsy. Bí wọ́n ṣe máa rí autopsy ṣe, bá a ṣe máa rí result autopsy ní ká máa focus lórí ọ̀rọ̀ DNA test. Mohbad kọ́ ló lọ́mọ tí Wùmí gbé dání.
Tí àwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó máa ń shock mi.
Ah.
Wọ́n á ní body language, ìṣesí Wùmí, gbogbo ẹ̀.
Gbogbo ẹ ti show even láti court nígbà tó lọ sí ìfún court lásán, gbogbo ẹ ti show. Ó kàn yà mí lẹ́nu ní irú ìyá Mohbad ẹ, ìyá Mohbad tọ́lọ́mọ làwọn lọ ń tọ́jú ọmọ olè, ọmọ tẹ́ ẹ ti mọ̀ bóyá ọmọ yín lóbi tó lóun tẹ́lẹ̀ òun ń tọ́jú, ẹ wá lọ jókòó sí ẹlẹ́ẹ̀tọ́jú ọmọ ọmọ yín. So at the end of the day, tọ́mọ yẹn bá aṣọ ọmọ yín kọ́, kí wàá ní ìjókòó tẹ́ ẹ lọ jókòó síbẹ̀? Kí ni ìjókòó tẹ́ ẹ lọ jókòó síbẹ̀ nípa ìtọ́jú ọmọ ọmọ yín? Meanwhile, àwọn yẹn ti sọ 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 lórí social media wípé ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad, ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad.
Ó ga o. Bí gbogbo ọ̀rọ̀ yìí dẹ̀ ṣe ń lọ yìí, ẹnìkan tó mọ ibi tọ́rọ̀ yìí máa parí sí òun lọ́lọ́run. Ọlọ́run ti mọ the end gbogbo ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé èèyàn ló pa Mohbad, tó nítọ̀hún lè jẹ́ lọ́sìn, Ọlọ́run ti máa sìnkú ìgbà tó máa fi ìyà ìjọ nítọ̀hún.
Pẹ̀lú gbogbo àdúrà gbogbo àgbáyé àti gbogbo concern wọn lórí ọ̀rọ̀ Mohbad, ẹni ò tiẹ̀ ní jẹ́ lọ ní ìsìn olóòtú, ìdájọ́ òdodo wáyé ní sí nítorí pé àà
Táwọn èèyàn ń retí.
Mo mọ̀ sọ ọkọ fún yín olóòtú pé kì í ṣe pé àgbà tí Mohbad ti kú, àwọn èèyàn ò tí ì kú Nàìjíríà o.
Rẹpẹtẹ.
Ó ṣe wá jẹ́ pé orí ọ̀rọ̀ Mohbad làwọn èèyàn wá dúró lé lórí pé àwọn fẹ́ mọ kó tó pa Mohbad.
Wọ́n ní dandan ṣe.
Ìyẹn ní pé ẹni tó pa Mohbad ò lè nísinmi, kó escape ẹ̀ kò lè nísinmi olóòtú, nítorí pé tó bá fi mú ogun lọ́gọ́ àwọn èèyàn lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹlòmíì àṣẹ ń bẹ lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ Mohbad, àmì obìnrin mi tí ó ti bọ́ra wọn sí òwò nínú ilé táwọn máa ṣépè fẹ́ tó pa Mohbad.
Àìmọyìmọyì ló tiẹ̀ tó ti máa ṣe yẹn.
Ibẹ̀ la ni Wùmí ti ń ṣe mí tí àwọn ìyá Wùmí bá rò bóyá pé àwọn ń kọ́ba Wùmí lónìí, ó lè dẹkùn fún lọ́la. Tábàrò bá àwọn rágàbò lónìí, àwọn dẹ̀ ń dáàbò bò lónìí ipe àwọn bóyá àwọn owó wà ní o àbí ipò táwọn wà, wọ́n lè wà nípò títí láì. Níbo ni President Buhari wà lónìí? Àgbórúkọ President Buhari mọ́. Ẹnìkan tí ẹ̀bí mi jọ̀kẹ́ pé àṣẹ President Buhari ṣì wà bẹ́ẹ̀? Mo ní àà, President Buhari wà lé wọn ní àgbóhùn wọn mọ́. Ìtàn ń pè ní ìgbà nìyẹn, ìgbà ń kálukú máa lọ.
Ìgbà oníkálukú.
Ó máa lọ. Táwọn ìyá Wùmí bá rò bóyá àwọn rí pòlò lónìí, tí àbọ̀ òjò bá rò bóyá pé òun rí pòlò lónìí, pé àwọn kan wà tó jẹ́ igi lẹ́yìn ọgbà wọn, ìgbà máa lọ.
Àsìkò ní gbogbo nǹkan.
Àsìkò ní gbogbo nǹkan, èèyàn lè lo gbà lọ títì. Kò sí wọ́n bá ọba ṣe lè jẹ lọ títí, jọ́kanjọ́kan yóò wájà, yóò lọ, ẹlòmíì ò jẹ. Ìgbà tí Síjú Adé wà ń bí Ọọ̀ni Ifẹ̀, àwọn lè jayé lórí ipò, ṣùgbọ́n Síjú Adé dà lónìí, bàbá ti rè wálé àṣà, ẹlòmíì ti wà ń bẹ̀. Ìgbà kan ò lọ títí. So tó bá lọ bọ̀ pé àwọn ń fi agbára àbí owó àwọn fi ń kóbá Wùmí, káwọn ló tọ́jú ọ̀la ọmọ tí wọ́n gbé dání, nítorí pé tó wá jẹ́ ìgbà kan tí ò sí nǹkan tó jẹ́ social media ní olóòtú, tọ́mi yóò fi dàgbà tí yóò fi máa bá tiẹ̀ lọ, kò sí ní tó kàwé yẹn. Ṣùgbọ́n bó mẹ́sẹ̀ wà, tọ́mọ bá ń pé 1 year old olóòtú, tó ń pé 2 years old, ẹ máa máa rí response àwọn èèyàn lórí ọmọ yẹn pé ọmọ tó ń gbé kiri, ọmọ àlè ni, ọmọ tí ò mọ̀ bàbá ẹ̀.
Yeah.
Ẹ kọ́ lẹ́sà o, Alhaji Quadri.
Ṣé ẹ̀ ń gbọ́ alọ́ lórí rédíò ni?
Nàìjíríà la ti ń pè o.
Ṣé ẹ̀ ń gbọ́ alọ́ lórí rédíò ni? Ẹ̀ ń gbọ́ alọ́ lórí rédíò bá?
Rédíò ni sà.
Ok, ó yẹ bá wa dá sí, ẹ dá sí gbà yẹn.
Ṣẹ́rí kò nídìí pa àádìí mọ́sí lórí ọ̀rọ̀ Wùmí. Wùmí ti fi gbogbo ara sọ fún gbogbo wa ipò ọmọ tó wà lọ́wọ́ òun kì í ṣe ọmọ Mohbad. Èèyàn tiẹ̀ ń wà lára wọn ni pé kán sọ fún pé kó ṣe DNA, kó ṣe. Ṣẹ́rí nǹkan kan sì máa yá tó bá yá tó jẹ́ pé ó máa nídìí paternity ọmọ yẹn. Ṣèbí kò sọ̀rọ̀ nísìn, tó bá yá ó máa sọ̀rọ̀. Tomi lójú tomi lójú pàápàá ló fi máa sọ̀rọ̀ yẹn. Èyí tó ń sọ fún sí wọ́n ń ṣàánú ẹ̀ ni, kò mọ̀ pé wọ́n ṣàánú òun ni wọ́n ṣe sọ fún un pé kóun ṣe DNA, kóun ṣe má bẹ́ẹ̀ mọ́, kán fi ilẹ̀. Tó bá lóun ò ṣe, kán má ṣùgbọ́n gbà tó bá yá, ó kàn fẹ́ bà ọmọ yẹn lórí jẹ́ ni o, ó fẹ́ bà ọmọ yẹn lórí jẹ́ ni.
Tọmọ yẹn ló ń dùn mí.
Èyí tí wọ́n ń sọ fún sìn tó ń ṣagí, kán má bàa sọ nǹkan kan, kán fi sílẹ̀. Ọkọ ti lọ ná, ohun tó fẹ́ jẹ kó máa jẹ, ohun tó ń tán lọ́dún eégún, ohun tó ń tán báyìí òun lọ́dún eégún. Àtìgbà tí Mohbad ti kú, àtìyá tó bí Wùnmí àti bàbá tó bí Wùnmí àti ẹ̀gbọ́n lẹ́nu wọn bí abiyamọ, ṣábíamọ làwọn yẹn àbí wọn kì í ṣe òbí rárá rárá rárá. Ìbájára wọn ti jáde ni. Ṣé irú bọ́n ṣe máa hùwà nìyẹn? Báwọn náà bí Mohbad, ṣé bọ́n ṣe máa hùwà nìyẹn? Kò dẹ̀ fẹ́ ọ̀yà Wùnmí bí ìyá Mohbad tó jẹ́ pé alájẹfẹ́nunú lẹ̀ bí ẹni alájẹfẹ́nunú lẹ̀. Kí ni wọ́n fẹ́ pín? Fẹ́ tó ẹ̀mí ọmọ tó tara ẹ̀ bọ́ta, kí ni wọ́n fẹ́ tó fẹ́ tó ẹ̀mí ọmọ yẹn? Ẹ wo, kọ́ má pìdì fún mi mọ́ pé kó lọ ṣe DNA, tó bá lóun ò fi sílẹ̀. Ṣùgbọ́n ìgbà tó bá yá, gbogbo Yìí ló máa pariwo ara ẹ̀ fún. Ọmọ àánú kan ń ṣe fún wa. Kó má ba ọmọ Kó má lé ọmọ yẹn ló ọmọ yẹn làánú ń ṣe fún àwọn tó mọ nǹkan kan.
Ọmọ yẹn àánú ọmọ yẹn ṣe yẹn.
Ọmọ kan wálé ayé títí ẹ̀ ni. Gbogbo ìwà tó ń wù mọ̀ pé kì í ṣe ọkọ yẹn ló bí ọmọ yẹn fún. Àtàbá ń kanra wa nìkan ló kù. Kì í ṣe bọ́ọ̀ yẹn ló bí ọmọ yẹn fún. Ìyẹn gan kàn ṣìrìn ó ṣì léyà ni nígbà tí ò lóbi tó dáa. Tó bá jẹ́ pé ó ní ìyá tó dáa láti ilẹ̀ ni, kò lè rí bẹ́ẹ̀. Wọn ò bá mójútó bó ṣe ní ìyàwó, bó ṣe ní kankan rárá rárá. Ìyá òṣì ìyá tó ìyá ẹ̀ yẹn kì í ṣe ìyá. Kọ́ má píìdì pé kó lọ ṣe DNA mọ́, kọ́ fi sílẹ̀ tó bá lóhun ò ṣe. Ó ti rí bàbá ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ni o, ó rí bàbá tó bí ọkọ ẹ̀ bẹ́ẹ̀ ni. If not, ṣọyẹ́ máa ṣẹ̀ṣẹ̀ gba àyè lọ́wọ́ ẹ̀ fáwọn fẹ́ ṣe DNA ọmọ ni. Kọ́ bá délé ẹ̀ tán bá gbé ọmọ ṣófẹ́.
Ẹ ṣeun.
Ṣe bọ́ ọmọ ọmọ wọn lọ́pọ̀.
Ẹ ṣeun mà, ẹ ṣeun, adúpẹ́ mà, ẹ ṣeun. Tó ayé ọ̀rọ̀ ní àtàwọn náà ti sọ yẹn, màmá yìí náà ti contribute orúkọ tiwọn, a jẹ́ pé ká máa dá dúró lápá bí for now.
Ọ̀rọ̀ abiyamọ nìyá ìsọ, ọ̀rọ̀ abiyamọ ni bí ọ̀rọ̀ táwọn náà ti sọ náà ni tí Wùmí tó a fẹ́ jẹ́ korúkọ òun kò tiẹ̀ ní kéèyàn tí máa sọ fún mi pé já lọ ṣe DNA test.
Ọ̀gá ọlọ́yẹ̀ kó ti
Nígbà tó ti fẹ̀sùn yẹn kan, ó ní ó ti jáde pé ó yẹ já lọ ṣe Ẹ má bá mi so gbogbo body language láti court títí di sísìn yìí, gbogbo ẹ ti fi hàn pé Mohbad kọ́ ló ní ọmọ.
Ẹ má wulẹ̀ bà mí lórúkọ jẹ́. Wẹ́ Wùmí, gbogbo èèyàn ti sọ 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 o. Ó kàn wá jẹ́ pé bí Wùmí ṣe ń ṣe yẹn, nǹkan tó ń ká mi lára kọjá pé àwọn àgbàlagbà dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ o tó yẹ kán advice ẹ̀ pé.
Ó náà sọ pé àwọn àgbàlagbà tó ń rágàbò, tó ń lo agbára àbí owó, wọn mọ̀ pé ọjọ́ ẹkún ọ̀la ẹ̀ ní.
Ó yẹ kán
Mo sọ pé ìgbà ò lọ bí òrè, gbogbo àwọn àgbàlagbà yẹn, bó pẹ́ bóyá òǹkálukú ò lọ.
Ó yẹ kán tọ́ sọ́nà o, because Liam nàánú ẹ̀ ń ṣe mí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni Wùmí, àánú ẹ̀ ò tiẹ̀ ṣe mí, ebi òun ti dàgbà, but ọmọ yẹn, tẹ bá rọ ọmọ yẹn bá ṣe ń gbé dání lọ sí court káàkiri, àánú ọmọ yẹn á máa ṣe Because ọmọ yẹn ò mọ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Kókó òun kàn wọlé ayé tiẹ̀ ni.
Ẹ já máa lọ for now, a máa pàdé nínú next program lágbára Ọlọ́run.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àtẹ̀yìn tẹ́ ń gbọ́ wa báyìí, àtẹ̀yìn tẹ́ máa gbọ́ wa nígbà tó bá yá, gbogbo náà kí pé ẹ ṣé. Lágbára ọmọ, lágbára Ọlọ́run, iná ọmọ ò ní jó gbogbo wa kó tó gbàtà ìjọba pàdé. Eré tèmi àti yín, ó dàbọ̀.
Tó ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan ni, wàá tó pàdé. Quadri Hamzat òun ló kọ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.